Fídíò tí ọmọ yahoo kan ti gbé lady kan lọ sí hòtẹ́ẹ̀lì, ó dẹ̀ dé lady yẹn lápá, ó dé lẹ́sẹ̀, sellotape náà ló fi dé ní gbogbo ẹnu. Bóyá ó fẹ́ lo gẹ́yìí ni o, bóyá ó fẹ́ pa ni o, bóyá ó fẹ́ lò ni o, kò sí ẹni tó mọ̀. But ẹni tó mú gbé obìnrin tó gbé ọmọ oníwúkọ̀p wá sí hòtẹ́ẹ̀lì, tí ò dẹ̀ ṣe méní, tí ò ṣe méjì, tó mú sellotape tó fi di lẹ́nu, tó mú sellotape tó fi di lọ́wọ́ méjèèjì, tó dẹ̀ mú sellotape tó fi dé lẹ́sẹ̀ méjèèjì, definitely irú ẹni bẹ́ẹ̀ ó ní mission tó fi ṣe bẹ́ẹ̀. Kí ni kókó nǹkan tèmi wá fẹ́ sọ̀rọ̀ lé lórí ńbẹ̀ ni pé ẹ̀yin òbí, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa, ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa, ẹ jẹ́ á kọ́kọ́ bárúwí ká tó bárùwí náà. Gbogbo àwa abiyamọ, abiyamọ ò wọ́pọ̀ nínú ayé mọ́, abiagba ló pọ̀. Gbogbo àwa tá a ṣe ń jẹ́ abiyamọ, ẹ bá jọ̀ọ́, ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa. Àwọn ọmọ yóò padà gbé wa ṣépè lọ́jọ́ ọ̀la tá a bá mójútó wọn. Àwọn ọmọ yóò padà wá síbi tí wọ́n bá sin wá sí lọ́jọ́ ọ̀la, tí wọ́n máa gbé wa ṣépè ribiribi tá a bá mójútó àwọn ọmọ yìí, tá a bá fún wọn ní ìtọ́jú tó péye, tá a bá mójútó wọn, ká jẹ́ oníbàáwí fáwọn ọmọ wa. Àwọn ọmọ yẹn á padà máa rọ̀jò èpè sórí ibùsùn wa tó bá yá. Gbogbo àwa tá à ń jábìamọ, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ wá lọ́sàn-án yìí, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa. Ìmọ̀ràn tèmi mú wá nìyẹn, jẹ́ á mójútó àwọn ọmọ wa. Gbogbo òbí tí ò bá ti mójútó ọmọ láyé kò ní jèrè ọmọ. Gbogbo òbí tí ò bá ti tọ́jú ọmọ láyé, tó bá ń wo oúnjẹ ọmọ lọ́ọ̀kan, kò ní bá wọn jẹ́ ń bẹ̀. Pàápàá jùlọ ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, ẹ̀yin ìyá wa, ẹ mójútó àwọn ọmọ yín, ẹ bá wa mójútó àwọn ọmọ yín, pàápàá jùlọ àwọn ọmọ yín obìnrin àtọkùnrin náà. Gbogbo ẹ̀yin ìyá, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa. Ẹ má jẹ́ ká fi ẹkún ọjọ́ ọ̀la ká fi sórí òrùlé. Ẹkún bẹ fóbí tí ò bá mójútó ọmọ láàárọ̀ ọjọ́, tó bá dọjọ́ alẹ́, ẹkún bẹ fún òbí bẹ́ẹ̀. Ọlọ́run má jẹ́ á fojú sunkún ọmọ. Tá a bá ń sọ pé Ọlọ́run má jẹ́ á fojú sunkún ọmọ, kì í ṣe ikú nìkan ló máa ń jẹ́ kí òbí ó fojú sunkún ọmọ. Kì í ṣe ikú nìkan ló máa ń jẹ́ kí òbí fojú sunkún ọmọ. Àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá míì wà tó ju kú lọ tó máa ń jẹ́ kí abiyamọ fojú sunkún ọmọ. Àkọ́kọ́, tọ́mọ ẹni bá ya wèrè, dandan ni kábíamọ máa fojú sunkún ọmọ yẹn náà ni. Ọmọ yẹn lè má kú kó wà láyé, àmọ́ gbogbo ọjọ́ tó bá ti rí ọmọ yẹn yóò máa sunkún ni. Ẹlẹ́ẹ̀kejì, tọ́mọ ẹni bá da láàbọ̀ ara, táyé ti sọ, táyé ti yí kádàrá ẹ̀ padà. Kì í ṣe ká yí kádàrá padà, kì í ṣe ká yá wèrè nìkan náà máa fi ń gba kádàrá lọ́wọ́ èèyàn. Ẹlòmíì ò ní ya wèrè, àmọ́ ayé ti gba kádàrá ẹ̀. Gbogbo ẹ̀dá, gbogbo tá bá dẹ̀ ń ṣàdúrà pé Ọlọ́run jẹ́ kí Ọlọ́run má jẹ́ àfojú sunkún, gbogbo òbí tí ó bá ti lajú lẹ̀ táwọn ọmọ aráyé bá ti gba kádàrá ọmọ ẹ̀, irú òbí náà òun náà tí ó máa fojú sunkún ọmọ, kọ́lọ́ má jẹ́ àfojú sunkún àwọn ọmọ wa. Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa. Oríire ló máa jẹ́ fún wa tá a bá lè mójútó àwọn ọmọ wa. Ìdùnnú ló máa jẹ́ fún wa tá a bá lè mójútó àwọn ọmọ wa. Àṣeyọrí ló máa jẹ́ fún wa tá a bá lè mójútó àwọn ọmọ wa. Gbogbo ẹ̀yin ìyá tọmọ yín mú iPhone wálé, tẹ́ ẹ̀ mọ ibi tó ti rí i, tẹ́ ẹ wá bí léèrè tó ní boyfriend òun ló ra iPhone fún. Ẹ̀yin ìyá, ẹ̀yin náà ẹ máa lọ sórí igbá, ẹ lọ bèrè iye tí wọ́n ń ta iPhone, kẹ́ ẹ mọ iye nǹkan tọmọ yín mú wálé. Nígbà tọmọ yín bá mú fóònù 500,000 wálé tó jẹ́ pé iPhone, tẹ́yìn gangan fún ara yín, tẹ́ ẹ̀yin gan fún ara yín tẹ́ bí ẹ kó ra fóònù 100,000 rí, ọmọ yín dẹ̀ mú fóònù 500,000, 700,000, 800,000 wálé. Ẹ wá bí léèrè pé ta ló fún ó ní boyfriend òun ní. Ẹ bí léèrè pé ṣẹ́ wo ni boyfriend ẹ̀ yẹn ṣe, ẹ tètè pariwo ẹ̀ síta, ẹ tètè pariwo ẹ̀ síta.
Àwa ń sọ tiwa fún yín. Ẹkún ọjọ́ alẹ́ òun lẹ̀ ń wò díẹ̀díẹ̀ tó ń dodindín bọ̀ yẹn. Ọmọ onímọ́tò, ọmọ ẹni tó mọ́tò ńlá yẹn kan gbé mọ́tò ńlá wá, mọ́tò tó over 15, 20, 30 million, ó wá fi gbé ọmọ yín wá, wá já síwájú ta ẹ̀sìn rí. Ẹ tètè kígbe rẹ̀ fáyé, ẹ̀yin ìyá yìí, ẹ tètè kígbe ọmọ náà fáyé pé ta ló gbé ẹ wálé, ìbò ló ti mọ̀, bó ló ti pàdé, ẹrú iṣẹ́ wo ló ń ṣe. Nísìnyìí nígboro tá a wà nísìnyìí, ayé tá à ń lò lọ lásìkò yìí, àwọn ọmọ yahoo, àwọn òyìnbó ti gbọ́n. Àwọn ọmọ yahoo ò sanwó mọ́, àbí àwọn òyìnbó ò sanwó mọ́. Gbogbo àwọn tẹ́ ń wò, tẹ́ ń fojú ọmọ yahoo wò wọ́n yẹn pé bóyá gbogbo wọn náà ni wọ́n ń tẹ kọ̀ǹpútà lóru, yahoo plus ló pọ̀ nínú wọn. Wọ́n ń lu ọmọ lọ́mọ ni, gbogbo wọn ń lu ọmọ lọ́mọ. Ẹ rí i pé gbogbo lásìkò yìí ikú ọ̀dọ́ pọ̀ gan-an. Gbogbo àwọn ọmọ kéékèèké wọ́n ń kánjú wáyé, torí ẹ̀ ló jẹ́ kí wọ́n mọ kánjú láyé. Ẹni tó bá ti kánjú wá ayé, ó máa kánjú lo ayé. Wọ́n ti ń wá ayé kánjúkánjú, tán wá wá rí ayé kánjúkánjú yẹn tán náà máa fi ń lọ kúrò nínú ayé ní kánjúkánjú. Gbogbo nta dẹ̀ ń sọ yìí, ọwọ́ àwọn òbí ló wà. Ẹ jẹ́ ká mójú táwọn òbí wa, àbí ẹ sọ́rí, ẹ jẹ́ ká mójú táwọn ọmọ wa, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní abroad, táwọn ọmọ yín wà ní Nàìjíríà. Ẹ mójú táwọn ọmọ yín. Ẹ ní àǹfààní àti rí tí wọ́n ń ṣe ní Nàìjíríà, àmọ́ ẹ yan àwọn tí wọ́n máa bá yín mọ́nítọ̀ àwọn ọmọ yín, ẹ yàn wọ́n kó máa bá yín mọ́nítọ̀ wọn. Ọmọ tẹ́ fi sí skul tó ń lọ léèwé, bóyá bọ́dì ni àbógbalé sí skul tó ń gbé. Ẹ̀yin òbí, mo sọ nínú prógámù yìí lọ́jọ́ kan náà, ẹ máa lọ fíṣítì àwọn ọmọ yín, ẹ máa lọ wo àwọn ọmọ yín wò, ẹ máa lọ fíṣítì wọn, ẹ máa lọ wo ìṣesí àwọn ọmọ yín. Ẹ lọ sádùúgbò ibi táwọn ọmọ yín rẹ̀ǹtì lé sí ní skul, ẹ lọ máa béèrè ìṣesí àwọn ọmọ yín, ẹ lọ máa béèrè nípa wọn. Àwọn ará àdúgbò tó bá jọ ń gbé, àwọn ni wọ́n sọ fún yín irú èèyàn tọmọ yín jẹ́. Òbí tó kàn fi ọmọ sí skul tó ò wẹ́yìn mọ́, ó fi ọmọ sí skul, kò sí nǹkan tó kàn ẹ́ mọ́. Ó fọmọ sí skul lẹ́yìn kó máa send owó oúnjẹ sí, kó dẹ̀ máa fún lówó òkí ẹ̀ kò dé. Definitely irú obìnrin, irú òbí bẹ́ẹ̀, wàláì ó máa ṣòro fún láti róúnjẹ ọmọ jẹ tó bá dọjọ́ alẹ́ o, because táwọn ọmọ yẹn bá ti dé school, oríṣiríṣi ẹgbẹ́ ni wọ́n máa ń kó, oríṣiríṣi ọ̀rẹ́ ni wọ́n máa ń bá rìn, oríṣiríṣi alájọgbé ni wọ́n jọ máa ń gbé. Ọmọ tó yá sí pé aṣọ tó bá ń wọ̀ ní school, tó bá ń wọ̀ ní school, kò kí ń wọ̀ nílé. Tó bá wá fún vacation, tó bá wá fún lé, prof mú kí n mà o, ẹ ká sọ mà. Tó bá wá sílé, aṣọ tó máa ń wọ̀ ní school kò ní wọ̀ nílé. Ọ̀tọ̀ ni aṣọ tó máa ń wọ̀ nínú school. Ìwọ òbí bẹ́ẹ̀ dẹ̀ jókòó, òun sọ pé òun náwó lórí ọmọ. Ó ní, "Ah, mo ṣe wàyí, I've spent more than 5 million lórí ọmọ yẹn school. Mo máa ń sanwó school, ọmọ máa ń ṣe gbá." Tó o bá múra dáadáa, ọlọ́mọ má jẹ́ kó ọmọ náà kó padà fi pa ẹ́ lẹ́kún. Ìwé ẹ̀yin òbí, ẹ máa dákán lọ iléèwé àwọn ọmọ, ẹ máa dákán lọ sí iléèwé àwọn ọmọ. Ẹ má sọ fọ́mọ pé ẹ ń bọ̀. Ẹ kí mọ́tò mọ́lẹ̀ lọ́jọ́ kan, ẹ lọ sí agbègbè ilé ẹ̀kọ́ àwọn ọmọ yín, ẹ lọ wádìí irú èèyàn tọmọ yín jẹ́, ẹ lọ wádìí irú àwọn èèyàn tọmọ yín ń bá rìn, ẹ lọ wádìí irú ìṣesí tọmọ yín ṣe níléèwé. Wàláì tàláì, ẹkún ọjọ́ ọ̀la, àìmọye òbí ló yá sí pé ẹkún ọjọ́ ọ̀la ti dúró dè é. Àìmọye òbí ló yá sí pé ẹkún ọjọ́ ọ̀la ó ti dúró dè é, ìbànújẹ́ ọjọ́ ọ̀la ti dúró dè é látara àìmójútó ọmọ. Àwa bàbá, tá a bá ti fún yín lóyún, tẹ́ bá ti lóyún, kò sí ní tó kàn wá. Tá a bá ti gbọ̀n dé wa nù, tá a ti wọ bọ́ksà wa báyìí, àwa tún bá ti wá lọ nìyẹn. Ọmọ tó yọ olórí burúkú wọn lóun ní ọmọ tó yọ ọmọ rẹ ní ti bàbá, èyí tó yọ olórí burúkú wọn ní ti yẹ ẹ ní. Ẹ̀yin ìyá, àmójútó tẹ́ ẹ máa tó yẹ kí ẹ tó wà lọ́wọ́ yín láti máa fún ọmọ, ó pọ̀ ju tàwa bàbá lọ. Tí bàbá ní pé kẹ́ ẹ béèrè, kán béèrè owó iléèwé kí ó fún wọn. Ẹ̀yin ìyá lẹ máa mójútó ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ nínú ayé tá a dẹ̀ ń wà sí, ẹ̀yin ìyá yìí náà lẹ ń ba yé àwọn ọmọ yín jẹ́. Ọmọ yín ń wọṣọ tí ò dá nínú ilé, ọmọ yín wọ mínísíkẹ̀tì tó yẹ pé díẹ̀ ló fi fìbàrà àdílẹ̀, ó dẹ̀ wọ́ kù lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ̀dẹ̀ ń wò ó, ẹ̀yin inú yín ń dùn pọ́ ọmọ yín náà ti ń ṣoge.
Ipò ọmọ yín náà ti ń kó sọ́wọ́ ayé. At the end of the day, yóò padà kó sọ́wọ́ àwọn ọmọ yahoo, wọ́n padà fi ṣoògùn owó ni, wọ́n padà lónìí. Wàhálà tẹ́ ti ṣe látàárọ̀, tẹ́ ẹ ṣe dọ̀sán, tẹ́ ẹ ṣe dé ìrọ̀lẹ́, tó wá dọ́jú alẹ́, tó yẹ kẹ́ ẹ mọ̀ jèrè, tó yẹ kẹ́ ẹ mọ̀ jèrè ọmọ náà, kẹ́nìkan kan kí ọmọ yín mọ́lẹ̀, kó dẹ̀ gé lórí, kó fa lọ́yàn, kó fa lábẹ́, kó dẹ̀ fi ṣoògùn owó. Ṣé inú yín á dùn sí i? Ọlọ́run má jẹ́ ká ṣàgbákò. Ajá Kàfílà, ìyá mi alálùbáríkà, ìyá mi ajá Kàfílà rówó jọbẹ̀, mi ní fojú sunkún yín, ẹ̀ ní dàwátì lójijì lágbára Ọlọ́run. Àbúrò kéré tóbi ò ní ṣẹlẹ̀ sí yín o. Olúwafẹ́mi Ogúndárí, mú kí ẹ̀yin náà ṣe, Ọlọ́run á bá mi dúró tì yín. My prof, ẹ ní mọ̀ nira lágbára Ọlọ́run. Gbogbo pílánì tó wà lórí ẹ̀mí yín, prof, ikú òjijì ò ní fàwé pílánì náà yà mọ́ fún mọ́ yín lọ́wọ́ o. Àìsàn ò ní fàwé pílánì yẹn yà mọ́ yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Ẹ̀yà sísítà mi dúró Adélakùn, Adélakùn, inú yín á dùn, ọkàn yín á balẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Fẹ́mi Lẹ́sù Ògúndìran, ẹ ṣé, mo dúpẹ́. Náà gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ lọ, ẹ jẹ́ kí àwa òbí, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa, ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí, mo ti rí òbí tó pè mí pé kí n ṣiṣẹ́, kí ọmọ ẹ̀ ń ṣe yahoo, tó ní kí n ṣiṣẹ́ fọ́mọ òun. Mo wá wo orú òbí bẹ́ẹ̀, mo fọwọ́ lẹ́rọ̀, mo wò ó pé ah, wọ́ lọ́hùn. Àwọn òbí náà sìn, ọmọ yín ò tí ì pé 20 years, ọmọ yín ti ń fún yín, ó ti ń fún ìyá ní 2 million, ó ti ń fún yín ní 3 million, ó ti ń fún yín 4 million, ó ti ń gbé mọ́tò wálé láì tí ì pé 20 years. Ẹ wá tiẹ̀ wò ó, ṣẹ̀ṣẹ̀ parí, ó ṣẹ̀ṣẹ̀ kọjá 20 years náà ni. Ìtẹ́nì kankan ò gbé ṣe rí nínú ìdílé yín, ọmọ yín ti ń gbé ṣe. Kàkà kẹ́ ẹ bọ́ sí wo ọmọlúwàbí, kẹ́ ẹ di ọmọ yín mú kó jẹ́wọ́ ibi tó ti ń rí owó fún yín, ẹ̀yin náà sì ń ọtún support ẹ. Kí ló ń jẹ́ yahoo? Iṣẹ́ olè ló ń jẹ́ yahoo. Iṣẹ́ olè ló ń jẹ́ yahoo. Àmọ́ ń sìn, àwọn òyìnbó ti gbọ́n, wọn ò sanwó fáwọn ọmọ Nàìjíríà mọ́. Ní táwọn bọ́ìsì Nàìjíríà tún ṣe ń sìn òun ni yahoo plus. Kí là ń pè ní yahoo plus? Wọ́n gbé àwọn ọmọ yìí obìnrin, wọ́n gbé wọn lọ sóòtẹ́, wọ́n á pa wọ́n, wọ́n á gé wọn lórí, wọ́n á gé wọn lọ́rùn, wọ́n á má pa wọn lọ́tọ̀, wọ́n á mẹ́sẹ̀ wọn lọ́tọ̀. Ọmọ tẹ̀yìn ti náwó lé láti kékeré. Gbogbo àwa bí amọ̀ tá a wà lórí prógrámù yìí, Ọlọ́run má jẹ́ àfojú sunkún àwọn ọmọ wa o. Ọlọ́run má jẹ́ kí wọ́n fa àwọn ọmọ wa pa wá lẹ́kún, má jẹ́ kí wọ́n fa àwọn ọmọ wa lá wa lójú, má jẹ́ káwọn ọmọ wa kó sọ́wọ́ ajínigbé, má jẹ́ kó sọ́wọ́ agbénipa. Ṣó dáa kéèyàn ó ṣiṣẹ́ látàárọ̀ dọ̀sán kó má wàá jèrè iṣẹ́ yẹn tó bá dọjọ́ alẹ́? Tá ẹni tí ó ṣiṣẹ́ tí ó jèrè iṣẹ́ fún ara ẹ̀ náà ní inú iṣẹ́ ọwọ́ ẹ̀ náà ni òjò ó jèrè iṣẹ́. Nínú àwọn iṣẹ́ àwọn òbí tó jẹ́ ká ṣe, ọ̀pọ̀lọpọ̀ ti sọjú nù, a mójútó mọ́. Ẹ jẹ́ ká mójútó àwọn òbí wa, àbí àmọ́ ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa. Àwọn aṣọ táwọn ọmọ wa ń wọ̀ jáde nínú ilé tá a dẹ̀ wà tá a dẹ̀ ń wò kò bójú mu, a dẹ̀ lè jágbe mọ́ wọn, a lè bá wọn sọ̀rọ̀. Ó tiẹ̀ tó Nàìjíríà yìí, ẹ má jẹ́ ká tanra wa, Nàìjíríà worst. Máa dẹ̀ wú ọmọ mi báyìí, máa dẹ̀ máa játọ́ lẹ́nu pé ṣé òbí kan náà ló bí ọmọ eléyìí báyìí? Ṣé inú ilé kan ló ti jáde? Ṣé irú ọmọ eléyìí ò ní fámìlì ni? Ṣé kò níran ni? Ṣé kò láwọn tó lè bá a sọ̀rọ̀ ni? Ẹ́n kọ́mọ tó yọ lórí ibú, ọmọ tó bá yọ lórí ibú láyé, ọwọ́ ẹ̀yìn òbí ni. Ọmọ tó bá yọ lórí ire ni bàbá máa ń kílèmù pọ́mọ mi ni. Èyí tó bá yọ lórí burúkú ọmọ, bàbá dìnáyìn ẹ̀ ni, á jẹ́ kó yá ayé pé èmi kọ́ ni mo bí. Ìgbà mélòó làwọn ọkùnrin fi ń dìnáyìn ọmọ? Àwọn ọkùnrin ò kí ń pẹ́ dìnáyìn ọmọ. Á jẹ́ kó yáyé lẹ́sẹ̀kẹsẹ̀ ń sìn pé àwa kọ́ la bí, àmọ́ bí tí bàbá rẹ̀ ti, àmọ́ bí tí ìyá rẹ̀ ti gbóyún ẹ̀ wá. Àmọ́ tó bá yẹ pọ̀ mọ́ rẹ ni, ọmọ alálùbáríkà ni, àwa bàbá ò mọ̀ fi yangàn ẹ mẹ́wàá láàmọ́ post picture ẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ̀yin òbí wa, pàápàá jùlọ ẹ̀yin ìyá wa, mo fọlọ́run bá mo fi bẹ̀ yín. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ jèrè ọmọ, tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ jẹun ọmọ, tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ jèrè ìtìjú lórí ọmọ, ẹ dẹ̀ fẹ́ fẹ̀yìn ọwọ́ nujú lórí àwọn ọmọ yín, ẹ mójútó àwọn ọmọ yín, pàápàá jùlọ àtọmú àtọkùnrin àtobìnrin gan. Ẹ jẹ́ ká mójútó wọn o. Ẹ jẹ́ ká mójútó ọmọ o. Ẹ jẹ́ ká mójútó ọmọ o. Ilé ayé yìí ti bàjẹ́ débi pé odidi èèyàn 200,000 ni wọ́n ń ta odidi èèyàn ní Nàìjíríà. Ẹ ní gbọ́mọ yà yín lẹ́nu pé akpẹ́ báwo ló ṣe mọ̀. Mo kúkú ẹ fídíò kan tí mo post nígbà kan, táwọn máa kan tí wọ́n dẹ̀ gbé, wọ́n dẹ̀ tán gẹ́ẹ̀ kan, kódà girlfriend ẹ̀ tiẹ̀ ní ó gbé bí a girlfriend ti máa ń bára wọn sùn dáadáa tẹ́lẹ̀. Ó dẹ̀ náà tó máa ń ṣiṣẹ́ fún yẹn má nìyẹn. Ó dẹ̀ pọ̀ ọmọ yẹn wá, ọmọ yẹn dẹ̀ fẹ́ sùn lọ́dọ̀ ẹ̀ mọ́jú. Ó dẹ̀ plan Pẹ̀lú ìyàwó ẹ̀ àtẹ̀wọ̀n àwọn boys yẹn, wọ́n dẹ̀ pa lady yẹn, wọ́n dẹ̀ kún wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n kún wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n tò sínú àpò, wọ́n gbórí lọ fún lórí, wọ́n gbẹ́sẹ̀ lọ fẹ́lẹ́sẹ̀. Ní òbí, ní ọmọ tí òbí kan jìyà lé lórí, lọ́mọ tí òbí kan sanwó school ẹ̀, lọ́mọ tí òbí kan sanná ní kó tó dàgbà, lọ́mọ tó já sí pé òbí tó bá mójútó ọmọ ló máa ń jèrè ọmọ o. Ẹ jẹ́ ká mójútó ọmọ wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ 15 years ń sìn, ọmọ 14 years, ọmọ 12 years, wọ́n ti disvirgin. Ẹ̀yin òbí ẹ̀ monitor ọmọ débi pé kẹ́ ẹ mọ̀gbà tọ́mọ ń ṣe menstruation. Ẹ monitor ọmọ débi pé kẹ́ ẹ mọ̀gbà tọ́mọ ń parí menstruation. Ẹ monitor ọmọ débi wípé tó bá ti náwọn lọ ń lọ náà nìyẹn, kò sí nǹkan tó kàn yín. Dédé tí ní pé kẹ́ ẹ ṣáà ti sanwó léèwé, kẹ́ ẹ ti raṣọ fún wọn. Ọmọ yín wọ aṣọ tí kìí ṣe pé ẹ̀yin lẹ rà fún nínú ilé. Ọmọ yín wọ aṣọ tí kìí ṣe pé ẹ̀yin lẹ rà fún nínú ilé. Ẹ dẹ̀ ẹ lè béèrè lọ́wọ́ ọmọ yín pé bo ló ti ráṣọ. Ọmọ yín wọ bàtà tí kìí ṣe, ẹ jẹ́ kí n gbọ́n rẹ̀ jọ. Ọmọ yín wọ bàtà tí kìí ṣe pé ẹ̀yin lẹ rà fún nínú ilé. Ẹ lè béèrè lọ́wọ́ ọmọ yín pé bo ló ti rí bàtà. Ọmọ yín lo aago sọ́wọ́, aago tẹ́yìn gangan ò lò, aago tẹ́ ẹ̀ rà yẹn gan fún ara yín ò rówó rarú ẹ̀. Ọmọ yín lò sọ́wọ́, ẹ̀ béèrè lọ́wọ́ ọmọ yín pé bo ló ti rá aago. Pọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin òbí ń sìn yín, pàápàá jùlọ ẹ̀yin ìyá wa lóbìnrin, tọmọ yín bá ti lè gún mú, tó náà bá ti bẹ̀rẹ̀ sí ní wọ mínísíkẹ̀tì kéékèèké tí wọ́n máa ń wọ̀ yẹn, inú yín ti ń dùn pé ọwọ́ ọmọ yín ti tẹ́tí. Tọmọ yín ti ń jáde, tó ti ń sọ pé, tó ti ń sọ fún yín pé ọ̀rẹ́ òun kan fẹ́ ṣe birthday, tó ti ń lọ, tó ń gbé tékèwé wálé. Ó lọ́rẹ́ òun fẹ́ ṣe birthday, wọ́n ti ń gbéra wọn lọ sí restaurants, ó ti ń gbé ice cream wálé. Ẹ̀yin òbí ẹ lè béèrè lọ́wọ́ àwọn ọmọ yẹn pé ta ló ra ice cream fún wọn, ibi birthday ló lóun lọ ṣìjọba ice cream. Definitely tó bá ti ń láǹfààní àti gbé àwọn ọmọ yín jáde, wọ́n padà lò wọ́n, wọ́n máa padà fi wọ́n ṣòwò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn boys tó wà ní táǹsì, wọn ò rẹ́rìn-ín, wọ́n fẹ́ dolówó ọ̀sán gan, wọ́n fẹ́ dọlọ́lá ọ̀sán gan, àwọn náà fẹ́ make ẹ̀ nínú ayé, wọ́n fẹ́ gun mọ́tò bẹ̀m̀bẹ̀bẹ̀m̀bẹ̀bẹ̀bẹ̀. Kò wá sí àwọn tí wọ́n lò tí wọ́n fi gun mọ́tò ńláńlá. Àwọn ọmọ yín náà máa lò, àwọn ọmọ yín ni wọ́n máa lò. Ẹ wo bọ̀bọ̀ tó gbé gẹ̀yìn wá sọ́tẹ̀ẹ̀lì, hookup ní gẹ̀yìn ṣe ní lady tí mo gbé fọ́tò ẹ̀ sáàlì. Tẹ́ bá wo orí péjì mi, ẹ máa rí fídíò yẹn níbẹ̀. Hookup ló ń ṣe. Ó gbé gẹ̀yìn gẹ́gẹ́ bí hookup ni, ó dẹ̀ gbé wá sí hòtẹ́ẹ̀lì. Wọ́n dẹ̀ ròyìn pé mọ́tò gidi ni bọ̀bọ́ yìí ń lò. Tẹ́ bá gbọ́ nínú àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nínú fídíò yẹn, mọ́tò gidi ló ń lò. Gbogbo àwọn girls yẹn ò tẹ̀lé ọlọ́kadà mọ́. Onímọ́tò, onímọ́tò, àwọn ọmọ, àwọn boys tí wọ́n máa ń tíntẹ̀ ẹ̀dí mọ́tò wọn yẹn, tí wọ́n máa ń tíntẹ̀ ẹ̀dí mọ́tò yẹn, òun ni àwọn girls yẹn ń tẹ̀lé. Àwọn girls ò ráyè, wọn ò ráyè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìkankan fara jìyà mọ́. Àwọn ọmọ kéékèèké tí wọ́n gbé owó dání, tí wọ́n ní owó, tí wọ́n gun mọ́tò bẹ̀m̀bẹ̀ yẹn, tí wọ́n ò mọ̀ di owó wọn, tí wọ́n ò mọ̀ bá ṣe rí owó yẹn wọn yẹn, àwọn làwọn ọmọ yẹn wà after. Tẹ́ ẹ bá rí ọmọ míì tí ò tí ju bá mi kọ́ bíi, tí ò tí ju bá mi 20 years lọ, ó dẹ̀ máa máa befriend ọmọ 30 years. Ẹ wo ọmọ lẹ́gbẹ̀ẹ́, ẹ wo obìnrin yẹn gan lẹ́gbẹ̀ẹ́ báyìí pé àṣé girlfriend ẹ̀ lẹ́yìn á ní girlfriend ẹ̀ ní, nítorí owó, nítorí ọlá, nítorí àrísìkí, nítorí owó, nítorí àrísìkí, nítorí pé ọmọ yẹn ti ń lo mọ́tò nílá, ó ti ń wọ àwọn aṣọ bí aṣọ bí àmì kan bí 1 million, ó ti ń wọṣọ 500,000. Ó ní àwọn ọmọ yẹn máa ranjú mọ́. Wọn ò fẹ́ mọbi tó ti rówó, wọn ò fẹ́ mọbi tó ti rọ́lá, wọn ò fẹ́ mọ̀nà tó gbà tó fi ṣoríire, tó fi ń gun mọ́tò. Ẹ̀yin náà wò ọmọ 20 years, bó tilẹ̀ ń kọ́wọ́ rẹ̀ ó jí sọ́là tó, irú iṣẹ́ wo ló fẹ́ ṣe tó fẹ́ ra mọ́tò 15, 20 million? Irú iṣẹ́ wo lọmọ náà fẹ́ máa ṣe tó fẹ́ máa lo mọ́tò 20 million lọ́mọ 20 years? Téèyàn bá jẹ́ olóríire láyé, téèyàn bá kọ orí ọlà, téèyàn bá gbórí ọlà wáyé, tọ́lọ́run ti kọ́ pé yóò ṣoríire, ó ní stage tó ríire yẹn máa ń jáde. Tí ọmọkùnrin o tọ́mọ ò bá ti tó 30 years, oríire yẹn ò tí lè hàn lára ẹ̀. Lóòótọ́ ẹ ti lè máa rí àpẹẹrẹ pé ọmọ yìí, ọmọ tó máa ṣoríire ni, àmọ́ dìgbà tó bá pé 30 years kóríire yẹn tó hàn lára ẹ̀ dáadáa.
Àmọ́ nísìnyí, àwọn ọmọ 20 years, àwọn ọmọ 18, 19 years, ẹ ti ń rí mọ́tò gidi, Benz ńlá nídìí wọn. Wọ́n dẹ̀ ń parọ́ fún yín pé ṣe yahoo náà ń ṣe. Ṣé bọ́mọ tí yín náà ṣe yahoo? Mọ́mì, ọmọ yín ṣe yahoo náà. Dádì, ọmọ yín ṣe yahoo. Àǹtí mi, ọmọ yín ṣe yahoo náà. Ṣẹ́yìn náà mọ̀ pé ọmọ yín ṣe yahoo? Kí ni ìtumọ̀ yahoo? Ibi tẹ́yìn tẹ́ ẹ bí wọn ò tójú bọ̀, àwọn ọmọ yẹn ti ń tójú bọ̀. Ìtẹ́yìn tẹ́ ẹ bí wọn ò lé, àwọn ọmọ yẹn ti ń lé. Ìtẹ́yìn tẹ́ ẹ bí wọn ò jẹ́, àwọn ọmọ yẹn ti ń jẹ. Àwọn ọmọ yẹn ti ń tọ́ ti tọ́ gbádùn ayé wò. Láwọn ọmọ yẹn tó ń lọ swimming pool tí wọ́n lọ ń swim, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá wọn, ṣé ẹ ní swimming pool lé? Ṣé ẹ swim ní swimming pool rí? Àwọn ọmọ yẹn ń lọ sí restaurants, wọ́n lọ ń jẹ, wọ́n kó àwọn obìnrin lọ, wọ́n ń wà ń bẹ̀, wọ́n ná roughly 200,000. Ẹjọ́, ṣẹ́yìn tẹ́ ẹ bí wọn lọ́mọ, ṣé ẹ lè jókòó kẹ́ẹ̀dẹ̀ ná 200,000 níjókòó kan náà? Ṣé ẹ lè ní 200,000 níjókòó kan náà? Ẹ lè ná 200,000 níjókòó kan náà. Àwọn ọmọ yín dẹ̀ ń lọ sí restaurant, wọ́n kóbìnrin lọ, wọ́n kó àwọn ọ̀rẹ́ wọn lọ, wọ́n jókòó, wọ́n dẹ̀ ń ná 200,000 lórí ìjókòó kan náà. Ìgbésí ayé táwọn ọmọ yín ń lò yẹn, ẹ̀yin òbí dẹ̀ fọwọ́ lẹ́rán, inú yín dùn pẹ́yìn náà ti ń jẹun ọmọ. Òbí tó bá fi wàdùwàdù jẹun ọmọ láàárọ̀, ó máa padà sunkún lórí ọmọ yẹn tó bá dìrọ̀lẹ́ ni, because irú ọmọ bẹ́ẹ̀ ò lè dọjú alẹ́, kò lè sin irú òbí yẹn dọjú alẹ́. Òbí tó bá ti fi wàdùwàdù, ojú kòkòrò, ó lè wọ̀nbíà, tó bá ti fi jèrè ọmọ láàárọ̀, wàláì, tó bá dọjú alẹ́ yóò padà sunkún lé lórí. Ọmọ tó lọ láti bí oṣù 4 àbí oṣù 5 àbọ̀tí ọdún kan, ọmọ tó wà níléèwé ló bá gbé mọ́tò wálé. Bàbá yẹn bí léèrè, ṣé iléèwé lẹni kó lọ, àbí ẹ̀yin lẹ mú lọ léèwé, sanwó léèwé? Ó dé léèwé tán, ó wálé pò ń fẹ́ lọ lóde, ó dẹ̀ gbé mọ́tò wálé. Ẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀bí tó ti rí mọ́tò. Ẹ̀yin náà bá jáde, inú tí yín náà dùn. Mo wo fídíò kan lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, ọmọ kan, bọ̀bọ̀ kan gbé mọ́tò wá kì í ẹ̀. Mo wo bọ̀bọ̀ yẹn náà, mo wo ọjọ́ orí ẹ̀, kò lè tí ì wọ 25 years. Ó wá gbé mọ́tò wá kí màmá ẹ̀, inú màmá wá dùn. Màmá wá yípo mọ́tò mọ́ ee kí orí mo kú oríire o, ló wá ń yí lórí bọ́nẹ̀tì ọkọ̀. Mo wá jókòó, mo ronú, ǹjẹ́ ìyá ìbéèrè lọ́wọ́ ọmọ yẹn pé bo ló ti rówó tó fi ra mọ́tò? Ǹjẹ́ ó béèrè lọ́wọ́ ẹ̀, student lọ́mọ o, ǹjẹ́ ó béèrè lọ́wọ́ ẹ̀ pé irú iṣẹ́ wo ló ń ṣe tó fi ra mọ́tò? Àmọ́ gbogbo ẹ̀yin ìyá wa, gbogbo yín náà lẹ fẹ́ jẹun ọmọ, lẹ fẹ́ jèrè ọmọ. Ẹ ti believe pé tọmọ bá gbé mọ́tò dé, oúnjẹ ọmọ ni. Tọmọ bá ra ice cream dé, oúnjẹ ọmọ ni. Tọmọ bá ra aṣọ wá, oúnjẹ ọmọ ni. Ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ yín, éèjì wo lọmọ yín wà tẹ́ ti ń jẹun ọmọ yẹn? Ẹ̀yin gangan fún ara yín, éèjì wo lẹ wà tẹ́ ti ń jẹun ọmọ? Ọmọ tẹ́ ẹbí tí ò tí ì pé 20 years, ẹ̀yin gan tẹ́ ẹ jẹ́ yẹ mélòó lọ́jọ́ orí yín? Ẹ̀yin gan ẹ̀jẹ̀ over 40 ni. Ọmọ yín dẹ̀ ti ń sáré mọ́tò, ó ti ń gun mọ́tò, ń gbé mọ́tò wálé. Ẹ̀ẹ́dẹ̀ bí léèrè pé bo ló ti rí mọ́tò. Ẹ bọ́ra sí òkè kúnlẹ̀ kẹ́ ní kó ṣàánú yín, kó ṣàánú yín, kó mọ́ parẹ́. Ẹ wo bọ̀bọ́ yìí o, fọ́tò tí mo gbé sórí program yìí, ẹ wo bó ṣe fáìn tó, ẹ wo bó ṣe rẹwà tó. Ṣé yẹn ká ríru bọ̀bọ́ yìí lọ́mọ kò ní mọ̀ pé ah, Ọlọ́run kọ́lọ́mọ́ lo ọmọ òun pa o, pòun ti ń jèrè ọmọ, òun máa jèrè ọmọ. Ó gbé obìnrin, ó gbé ọmọ ọlọ́mọ lọ sí hòtẹ́ẹ̀lì, ó gbé dé hòtẹ́ẹ̀lì tán, ó gbé jókòó, ó dì lẹ́sẹ̀, ó fi sẹ́lótèpù wé lẹ́nu, ó gbé lọ́wọ́. Kí ló fẹ́ fi ṣe? Ó fẹ́ fi ṣòwò ni. Àìmọye ẹ máa rọ́pọ̀ pọ̀ ọmọ kan sí hòtẹ́ẹ̀lì, ẹ máa pẹ́ wọ́n gbọ́n wọ́n ṣá ọmọ, gé ọmọ kan lórí. Ẹ lọ wo, ẹ lọ máa wo Kọ́kọ́rọ́ Alátẹ, Oríyọmí Hamzat, ẹ lọ máa wo oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tí màá nìyẹn máa ń ṣe. Àti rí ọkọ àtìyàwó, ọkọ àtìyàwó tó já sí pé àtọ̀rẹ́ ọkọ, wọ́n dẹ̀ jọ plan, wọ́n dẹ̀ pààyàn, wọ́n dẹ̀ ta èèyàn yẹn ní 200,000. Odidi obìnrin. Wọn kì í sábà pọkùnrin, wọn kì í sábà pa ọkùnrin. Nínú interview kan tí mo wò lórí Facebook, wọ́n mú interview máa yẹn, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tí ẹ̀ kì í sábà pa ọkùnrin? Ó ní àwọn kì í sábà béèrè ọkùnrin ni, obìnrin náà máa ń sábà béèrè obìnrin. Ló orí wọn, orí ẹ̀yin obìnrin, orí yín ló jẹ́ fowó, orí yín ló lè tètè mówó wá, ajé wà lára yín jàwọ́ ọkùnrin lọ. Wọn kì í tètè lu àwọn ọkùnrin. Ó dẹ̀ mí ẹlẹ́ẹ̀kẹ́ lò tí gbogbo yín náà lẹ́wà lórí social media, kò kí ń sábà, ẹ̀ kí ń sábà gbọ́ kọ́ sọ pé wọ́n lo bọ̀bọ́ yẹn, wọ́n gorí bọ̀bọ́ yẹn, wọ́n fọ́ bọ̀bọ́ yẹn lẹ́pọ̀n, wọ́n gé lẹ́sẹ̀ lọ, wọ́n fa létí lọ. No, obìnrin náà ń fa lábẹ́, náà ń fa lọ́mú, náà ń gé kelekele.
Ẹ̀yin tẹ́ ẹ wá bí obìnrin lọ́mọ táwọn ọmọ yín ṣẹ̀ṣẹ̀ ń bàlágà bọ̀, tàbí táwọn ọmọ yín ti bàlágà, kò yẹ kẹ́ ẹ mọ̀ pé ẹ ti gbaṣẹ́. Kò yẹ kẹ́ ẹ mọ̀ wípé ah, wàhálà tí mo ṣe lórí ọmọ yìí kò gbọ́dọ̀ kó sọ́wọ́, kò gbọ́dọ̀ kó sọ́wọ́ agbénipa. Kò yẹ kẹ́ ẹ wá lè mójútó ọmọ yín. Kí ló tẹ́ ẹ mójútó ọmọ yín, màmá? Ẹ mójútó ọmọ yín o, ẹ mójútó ọmọ yín o. Ẹ wo lady tí wọ́n gbé lọ sí hòtẹ́ẹ̀lì, ẹ wo bó ṣe fine tó, ẹ wo bó ṣe rẹwà tó, ó ń ṣolóṣó. Mọ́mì, iṣẹ́ wo lẹ mọ̀ tọmọ yín náà ṣe ń school? Mọ́mì, mo béèrè lọ́wọ́ yín ni mà. Dádì, mo béèrè lọ́wọ́ yín ni sà. Iṣẹ́ wo lẹ mọ̀ tọmọ yín ṣe ń school? Bóyá hook up lọmọ yín ṣe ń school, do you know? Ẹ mọ iṣẹ́ tọmọ yín náà ṣe ń school náà. Bóyá hook up ló ń ṣe, ẹ mọ̀, ẹ mọ̀ náà. Ẹ jẹ́ ká mójútó ọmọ o, pàápàá jùlọ ẹ̀yin obìnrin, ẹ mójútó àwọn ọmọ yín obìnrin o, ẹ mójútó àwọn ọmọ yín ọkùnrin náà o, nítorí kí ẹ bá má padà sunkún lọ́jọ́ alẹ́ ló jẹ́ kí n máa mú àmọ̀ràn yín wá fún yín. Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo wa ó sunkún lọ́jọ́ alẹ́ wa o. Gbogbo wàhálà wa lórí àwọn ọmọ wa, Ọlọ́run ò ní jẹ́ kó já sórí asán o. Lágbára Ọlọ́run, gbogbo ọmọ tá a dààmú lé lórí láti primary school tó fi dé secondary, tó fi wọ poly, tó fi wá di tó ẹni tó lọ sí serve, tó di ká mọ jèrè ẹ̀, kò ní kó sọ́wọ́ ajínigbé o, kò ní kó sọ́wọ́ agbénipa o. Ọmọ wa ò ní ràrìn fẹsẹ̀ sí, ọmọ wa ò ní ràrìn ní, ọmọ wa ò ní ràrìn rà. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ oṣólẹ̀, oṣó oṣó ọ̀la, wọ́n ti pọ̀nú ayé. Odidi èèyàn ni wọ́n ń lò, odidi èèyàn ni wọ́n ń lò. Ẹ dákun nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa. Kí n wá padà sọ́dọ̀ ẹ̀yin girls tẹ́ ń ṣe hook up, ẹ̀yin girls tẹ́ ń ṣe hook up, ẹ̀yin girls tí fídíò bá dọ́dọ̀ yín tó yẹ pé hook up ni wọ́n náà yàn láàyò, ṣó mọ̀ pé wọ́n padà lò ẹ́? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ oní hook up, ẹ̀ lógo mọ́. Àwọn boys yẹn ti gbogbo yín. Gbogbo ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ní ẹ̀yin ọmọ ní hook up yẹn, ṣé mọ̀ wípé àwọn ọkùnrin ti báyé yín jẹ́ ni, wọ́n ti gbogbo lọ́wọ́ yín. Ìwọ náà wò ó, lè káyé ọkùnrin tó ń bá ẹ sùn láàrin ọ̀sẹ̀ kan, ó lè káyé wọn. Ó lè káyé ọkùnrin tó ń bá ẹ sùn láàrin oṣù kan. Ó mọ̀ pé ògo ẹ ti tán ni. Gbogbo ọkùnrin láyé tó bá kúndùn máa bá ọkùnrin, máa bóbìnrin sùn, máa bẹ́lẹ̀ sùn, máa bẹ́lẹ̀ sùn, máa bẹ́lẹ̀ sùn, ògo ẹ máa máa yòrò díẹ̀díẹ̀ ni. Ògo ẹ máa tán ni tí ò ní kù kankan mọ́ lára. Gbogbo obìnrin náà tó yá sí pé ó ti kúnnu pé eléyìí ń bá sùn, eléyìí ń bá sùn, eléyìí ń bá sùn, eléyìí ń bá sùn, irú obìnrin bẹ́ẹ̀ náà ó padà yọ tán bí àbẹ́là, kò ní sógo kankan lára ẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin ọmọ oníwú cup táwọn ọmọ yahoo ń gbé yín káàkiri, àwọn òbí yín ó padà sunkún ọjọ́ alẹ́. Nǹkan tó ń ṣe mí léèmọ̀ jù lọ́rọ̀ àwọn ladies yẹn ni wípé tíṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ sí kan nínú wọn, bóyá gé e lórí nàbọ́n falábẹ́ni tó jẹ́ kó kọ́ wọn lọ́gbọ́n, kí gbogbo àwọn ọmọ yẹn kán ṣírí padà níbẹ̀ wà láìta láì bẹ́ẹ̀ bá tún jáde lálẹ́ ẹ̀ torí wọn lẹ́gbẹ̀ẹ́ títì. Mo lọ sókè léwó lọ́jọ́ kan lábẹ́òkúta. Mo wá sábẹ́òkúta láti Èkó. Mo wá fẹ́ lọ lodge sí hotel tí mo fẹ́ sùn. Mo wá fẹ́ change direction hotel tí mo ń sùn. Mo wá fẹ́ lọ sùn hotel kan lókè léwó. Mo wá dókè léwó, mo dé sí tíbi kan, mo wá fẹ́ ra oúnjẹ tí mo fẹ́ jẹ dání lóòtẹ́ tí mo fẹ́ sùn sí. Mo wá bá wọn girls kan tí wọ́n tò sẹ́gbẹ̀ẹ́ títì. Tẹ́ ẹ bá rí aṣọ tí wọ́n wọ̀, wọ́n láìnà tán tò gan ni o. Oníkálukú mú bus stop ẹ̀ tí wọ́n tò. Mọ́ béèrè lọ́wọ́ ọlọ́kadà kan, ọlọ́kadà tó gbé mi, mo á ní àwọn wo làwọn eléyìí? À ó ní tí n bá fẹ́ gbóbìnrin sùn ni. Ẹ mo ní ẹ ṣé gbogbo àwọn tí wọ́n dùn yín báyìí sìn olóṣó ni wọ́n? Olólóṣó ni wọ́n o. Wọ́n wẹ́ni tó máa gbé wọn sùn ni. Kí ló dé? Ibo lẹ̀ ń gbáyé lọ ẹ̀yin girls? Ibo lẹ̀ ń bá ayé lọ ẹ̀yin girls? Ẹ gbogbo àfihàn fúnṣekú mú àfàlà àtúbìsírù sẹ́yìn òwòye sí gbogbo àwọn tí wọ́n ń lò ní, gbogbo àwọn tí wọ́n ń gé orí wọn, tí wọ́n fábẹ́ wọn, tí wọ́n kun wọn yìí, obìnrin ní gbogbo wọn. Ẹ̀yin obìnrin ò mọ̀ wípé ìgbésí ayé tẹ̀ ń lò, ìgbésí ayé danger, pé inú danger lẹ́wà ni, inú ewu lẹ́wà. Ọkùnrin tó kọnu sí yín, ẹ ẹ̀ mọ family ẹ̀, ẹ ẹ̀ mọ yẹ, ẹ ẹ̀ mọ bàbá ẹ, ẹ mọ ẹbí ẹ̀ kankan. Ẹ dẹ̀ gbà fún, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá lọ, ẹ bẹ̀rẹ̀ sí ní wá lọ. Ó bó ṣe ń gbé ẹ lọ lé ọ̀rẹ́, ló ń gbé ẹ lọ lé pàdé, ló ń gbé ẹ sùn hòtẹ́ẹ̀lì. Ṣé o mọ̀ wípé fíìmù yẹn ò lè end síbi tó dáa? Àbí kí n tiẹ̀ sọ wípé ọkùnrin tó yá sí pé o mọ̀ ó pàdé kò gbé ẹ lọ lé ẹ̀rí, gbogbo àkígbà tó bá ti fẹ́ rí ẹ náà, hòtẹ́ẹ̀lì ẹ ti lọ ń pàdé ara yín. Hòtẹ́ẹ̀lì ó máa wá pick ẹ, ó gbé lọ sí hòtẹ́ẹ̀lì, ẹ jọ sùn mọ́jú, á tún gbé mọ́tò tiẹ̀, á tún lọ wọ́n náà lọ síbi tiẹ̀. Ó mọlé tó ń sùn, ó mọbi tó ń gbé. Ó jẹ́ kó o mọ̀ wípé o ò lè end síbi tó dáa, o ò lè parí ìgbésí ayé síbi tó dáa. Wọ́n máa padà lù ẹ́ ni, wọ́n máa padà fi ẹ́ gúnṣẹ́ ni. Gbogbo ẹ̀yin girls wa, ẹ jẹ́ ká kọ́gbọ́n. Gbogbo ẹ̀yin òbí, ẹ jẹ́ á kọ́gbọ́n o, ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa. Ẹ̀yin òbí tọmọ yín bá ń ṣe yahoo, ẹ padà sunkún ọjọ́ alẹ́, kì í ṣèpè o.
Ẹ̀yin òbí tọmọ yín bá ń ṣe yahoo, wàláhí lazim, kì í ṣe pé o, ẹkún ọjọ́ alẹ́ dúdú yín. Gbogbo ẹ̀yin ọmọ, gbogbo ẹ̀yin òbí tọmọ yín bá ń ṣe olóṣó tó ń ṣe hookup, wàláhí ẹ padà sunkún ọjọ́ alẹ́ lórí ọmọ yẹn, kì í ṣe pé. Kọlọ́n kó jọ gbogbo àwa òbí, kọlọ́n má jà sunkún ọjọ́ alẹ́ lórí àwọn ọmọ wa o. Kọlọ́n má jà sunkún ọjọ́ alẹ́ lórí àwọn ọmọ wa. Tọmọ bá kún kékeré, ó sì dáa. Tọmọ bá kú lọ́mọdún kan, ọmọdún 2, ọmọdún 3, ọmọdún 4, ó má sì dáa. Tó bá di pọ́ ọmọ lọ ń pé 25 years, 30 years, tó wá ṣánkú, tóbi yẹn dẹ̀ wà láyé, wàláhì ìbànújẹ́ tó tó láyé yìí ò sí. Gbogbo àwa tí a ti tọ́mọ, tọ́mọ ti yè, tọ́mọ ti nílá, tọ́mọ ti yàn, ọlọ́mọjà fojú sunkún àwọn ọmọ wa. Kọlọmọjà tanná wo sàárè ọmọ, má jà ju ibi tí wọ́n sin ọmọ wa sí wọn fún wọn, má jà ju ibẹ̀ fún wọn o. Má jẹ́ kí wọ́n tẹ́ òkú ọmọ sẹ́yìn ọkọ̀ wá bá wa nílé. Òbí tó bá ti dákẹ́ lórí ọmọ, tó fọwọ́ lẹ́rán lórí ọmọ, wàláhì yóò padà sunkún lórí ọmọ tó bá ti dalẹ̀. Ìyá tó bá ti fọwọ́ lẹ́rán lórí ọmọ, tí ò mójútó ọmọ ẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kó máa mọ́nítọ̀ rin ẹsẹ̀, kó máa mọ́nítọ̀ bó ṣe ń jáde, bó ṣe ń wọlé, kó lọ fíṣítì ọmọ ẹ̀ ní skul, kó lọ mọrú àwọn ọ̀rẹ́ tọ́rẹ́ ẹ̀ tọ́mọ ẹ̀ ń bá rìn. Ìyá tí ò bá ti mọ́nítọ̀ ọmọ débẹ̀, wàláhì tàláì, ó súnmọ́ kí ìyá yẹn kó padà sunkún lórí ọmọ yẹn tó bá dọjú alẹ́. Kọ́lọ́ má fi àwọn ọmọ wa pa wá lẹ́kún, kọ́lọ́ má jẹ́ ká sunkún lórí àwọn ọmọ wa o, kọ́lọ́ kó ṣàánú wa o. Àwọn boys tó wà nínú ayé ń sìn, wọn ò rẹ́rìn-ín. Gbogbo ẹ̀yin girls, gbogbo ẹ̀yin ladies, tẹ́ ọ tó yẹ pé àwọn onímọ́tò bẹ̀m̀bẹ̀ lẹ́ máa ń ta sí, àwọn big big boy tí wọ́n gbé góòdù sọ́rùn lẹ́ máa ń ta sí, gbogbo àwọn boys tí wọ́n kó tó ń lo iPhone ńláńláńlá lẹ́ máa ń ta sí. Kò yọ baby mama sílẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ yìí kò yọ baby mama sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi lé ọkọ sílẹ̀, tẹ́ tí kádàrá kan àbí méjì tó gbé yín kù lọ́dẹ̀dẹ̀ ọkọ yín, tẹ́ ẹ ti dẹni tẹ́ ń dágbé, tẹ́ ẹ bá wá pàdé ọkùnrin kan tó gbé mọ́tò bẹ̀bẹ̀rẹ̀, irú wọn lẹ máa ń fẹ́. Ẹni tó máa gbé bùkátà yín, tó máa gbé bùkátà àwọn ọmọ yín lẹ máa ń fẹ́. Ẹni tó yẹ sí pé nǹkan ló bímọ tó bí o ẹ̀hún, ọmọ tó wà lọ́wọ́ àwọn méjì mẹ́ta mẹ́rin tó wà lọ́wọ́ ẹ̀yìn, ẹni tó bá pàdé nǹkan ló bí wọn ò, but ó ti ẹni tó máa bá ẹ tọ́jú àwọn ọmọ yẹn, tó máa bẹ sanwó skul orí wọn, tó máa araṣọ sí wọn lọ́rùn, tó máa gbé responsibility lórí tiẹ̀ náà, òun ló ń wá. Òun wá wá babaláyé, babaláyé tó ń lo mọ́tò, tó ń lo mọ́tò tíntìn, tó ń lo bẹ́ẹ̀sì ńlá, òun ló ń wá. Babaláyé á padà lò ẹ́, wọ́n á padà gba kádàrá ẹ̀, wọ́n á padà gbògo lọ́wọ́ ẹ̀. Àwọn ọmọ tó fẹ́ kí babaláyé ó tọ́jú wọn yẹn, tó fẹ́ kí babaláyé ó sọ wọ́n dọmọ yẹn, tó ò bá múra dáadáa, babaláyé ó padà lò ẹ́, yóò sì tún lò àwọn ọmọ ẹ̀. Because mi ò mọ reason, mi mọ tó àwọn obìnrin, ìwọ tó ti ṣe ẹsẹ̀ gbé láàárọ̀ ọjọ́, second leg, Ọlọ́run tún fún ẹ l'opportunity kejì, ó tún ṣe ẹsẹ̀ gbé. Nígbà tó wá dẹsẹ̀ ẹlẹ́kẹta, kò jẹ́ kó ro làákàyè. Kí dandan ni kó wá babaláyé ni? Kí dandan ni kó wẹ́n tó ti ń lo mọ́tò bẹ̀bẹ̀rẹ̀? Gbogbo àwọn baby mama nísìnyí, àwọn náà fẹ́ gun mọ́tò. Wọ́n wá babaláyé tó máa ra mọ́tò fún wọn, wọ́n wá babaláyé tó máa raṣọ fún wọn, India wears. Wọ́n wá babaláyé tó máa gbé wọn jáde lálẹ́, tó máa gbé wọn lọ sí club. Ó jẹ́ kó mọ̀ pé ìwọ tí wọ́n ń gbé lọ club, wọ́n padà club ẹni. Wọ́n máa padà gé ẹ lórí, á padà gé ẹ lẹ́sẹ̀, wọ́n á gé ẹ lápá. Gbogbo tí ẹ̀ bá ti mọ̀ ẹ́ ṣe, tó bá ti kúndùn ẹ̀ jù, ibẹ̀ ni ó padà kú sí. Ẹni tó bá ń ṣe ṣìnà, tó bá ti kúndùn ṣìnà, orí ṣìnà ṣìnà yẹn náà ni ó padà pa. Ẹni tó bá mu gbó, tó bá ti kúndùn gbó, gbó ni ó padà pa. Ẹni tó bá mọtí, tó bá ti kúndùn ọtí, ọtí ni ó padà pa. Eṣinṣin tó wà lẹ́gbẹ̀ẹ́ oyin tó á mú, tó la fẹ́rẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, tó ti wá dùn mọ́, tí ò bá múra, inú oyin yẹn ni ó padà kú sí. Ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa o. Ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa o. Ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa o. Àtọkùnrin nínú wọn, àtobìnrin nínú wọn, ẹ jẹ́ ká mójútó wọn. Tá a bá mọ̀ pé àfẹ́ sunkún ọjọ́ alẹ́, ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa. Gbogbo yín, ẹ jọ̀ọ́, gbẹ̀yìn wa, ẹ lọ wo fídíò yẹn lórí péjì mi, ẹ máa rí fídíò yẹn níbẹ̀. Very fine lady, hook up ló ń ṣe. Wọ́n dẹ̀ gbé lọ sóòtẹ́, wọ́n dẹ̀ dé lápá, dé lẹ́sẹ̀, wọ́n dé lẹ́nu. Tí ìbá ṣe pẹ́lẹ́ dá ayé ò jẹ́, kò fẹ́ kó rí ẹ̀ ó gbàbọ̀dẹ̀. Àwọn bọ̀bọ̀ tó ń gbálẹ̀, àwọn tó máa ń tò tí ẹ̀ ṣe yẹn, òun lọ́lọ́run máa fi ṣe kòǹgẹ́ ẹ̀, òun lọ́lọ́run fi ṣe kàgàrí tí ẹ̀. Bí ìbá ṣe bẹ́ẹ̀, orí àti lọ lọ́tọ̀, ẹsẹ̀ àti lọ lọ́tọ̀. Kọ́lọ́n kó ṣàánú wa, má jẹ́ káwọn ọmọ wa kó sọ́wọ́. Yàtọ̀ sáwọn kidnappers Fúlàní tá à ń pariwo, àwọn Yorùbá ẹgbẹ́ wa, àwọn boys wa gangan, àwọn ọmọ yahoo plus yẹn, àwọn gan fúnra wọn bá kidnapper ayé. Àwọn òdẹ́gẹ́ kidnap ọkùnrin, obìnrin, àwọn ọmọ kéékèèké, àwọn girls yẹn, àwọn náà máa ń kidnap. Kí wọ́n ti ń kidnap wọn gan, wọ́n á fowó tàn wọ́n ni, wọ́n á ra pepper soup fún wọn.
Wọ́n á ra suya fún wọn, wọ́n á ra barbecue fún wọn, wọ́n á ra oríṣiríṣi nǹkan fún wọn. Wọ́n ti ń lọ díẹ̀díẹ̀. Níjọ́ tọ́mọ yẹn bá ti ń gbé barbecue wálé, mọ̀mọ́, ó ti ń lọ díẹ̀díẹ̀, ọmọ yẹn ti ń lọ díẹ̀díẹ̀. Níjọ́ tó ti bá ti ń gbé ice cream wálé, ọmọ yẹn ti ń lọ díẹ̀díẹ̀. Níjọ́ tó bá ti ń change aṣọ tí ìwọ ló rà fún, ọmọ yẹn ti ń lọ díẹ̀díẹ̀. Níjọ́ tó bá ti ń wọ bàtà tuntun, ọmọ yẹn ti ń lọ díẹ̀díẹ̀ o. Ó ti ń kú díẹ̀díẹ̀, ó ti ń kú díẹ̀díẹ̀ o. Bí yẹn ṣe jẹ́ nìyẹn. Kọ́ lọ má jẹ́ káwọn ọmọ wa má jẹ́ àfojú sunkún wọn lọ́jọ́ alẹ́ wa o. Ẹ̀yin òbí, ẹ̀yin obìnrin, ẹ̀yin gangan lọ̀rọ̀ lówó dájú ló darí lé lórí o. Ẹ mójútó àwọn ọmọ yín. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ sunkún lọ́jọ́ alẹ́, ẹ mójútó wọn o. Kò sí ní tó ń jẹ́ yahoo o. Yahoo plus ló pọ̀ wájú tàǹsì, ló pọ̀ tàǹsì. Yahoo plus, àwọn ọmọ kéékèèké, mọ́tò ńlá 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 ńlá. Àwa náà àti ẹ̀wà ronú pé àìwọ Ọlọ́run, ṣáwa náà ṣe ayé wa ni, ṣáṣayé wa ni. Àwọn ọmọ yìí, mọ́tò tó wà dì wọ́n ẹ́ mélòó lọ́jọ́ orí wọn ẹ́? Ẹgbẹ́ àbúrò mi, àwọn ọmọ kéékèèké tó yẹ pé àmọ̀gbà ọmọ ṣe dàgbà, tó wá di pé wọ́n gbọ́n wọ mọ́tò, wọ́n gun mọ́tò 5 million, wọ́n fi mọ́tò 100 million, wọ́n gun mọ́tò 50 million. Táwa tá a jẹ́ gbọ́n wọn ò tí ì rí mọ́tò 5 million gùn. Ṣé mọ̀ pé àwa náà ò sáré àsápajúdé? Ìyẹn tó bá fẹ́ sá ni o. Èmi ò lérè ewúrẹ́ kan sá. Ẹni tó bá kánjú wáyé yóò kánjú kú. Bó ṣe jẹ́ nìyẹn.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.